Nǹkan ẹni kì í di méjì, kínú ó bí ni. Ọ̀jájá fìdí ọ̀tẹ̀ jálẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, Ọọ̀ni tilé Ifẹ̀ ní ìròyìn fi yé ni pé bàbá ṣe tán láti fọba lé, láti fi kún àwọn ìyàwó tó ní sáàfin. Ṣé ẹ mọ̀ pé láìpẹ́ yìí bàbá fẹ́ ìyàwó kan tá a mọ̀ sí Mariam Anako, ọmọ Bìrà, tó tún fìkan náà lé lẹ́yìn bí ọ̀sẹ̀ bíi 2, tí yóò ń jẹ́ Akínmúdà, tí wọ́n ṣe ìgbéyàwó rẹ̀ ní Màgódò. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, wọ́n ní bàbá tún ti ṣe tán láti fẹ́ ìyàwó kan tá a mọ̀ sí Ashley Adégòkè bíi níṣu lọ́kà, gẹ́gẹ́ bí bàbá òun ó ṣe ṣe ayẹyẹ ọdún 48, 48, ni bàbá ó pè é. Wọ́n ní obìnrin tí wọ́n fẹ́ òun ni Toby Phillips tẹ̀ ń wo ojú rẹ̀ yìí, Unilag ló ti ṣe tán, àti Ashley Adégòkè. Lẹ́tà ìpeni sí ayẹyẹ ọ̀hún lẹ̀ ń wò yìí, Ashley Adégòkè náà lẹ̀ ń wò yìí. Ṣé ẹ mọ̀ pé ìgbà kan bàbá ti fẹ́ àwọn ìyàwó kan sẹ́yìn, tó jẹ́ pé wàhálà ni lónìí, ìròyìn ni lọ́la. Bàbá wa ní wò wàhálà yín, bẹ́ẹ̀ bá para yín ni ẹ para yín, ń wà kúkú wá fọbalẹ̀. Pẹ̀lú bí méjì yóò ṣe dé báyìí, àwọn olórí tí wọ́n mọ̀ bẹ láàfin wọ́n mọ̀ lọ bí mẹ́rin. Toby Phillips la gbọ́ pé ó ṣe tán iléèwé University of Lagos, tó sì jẹ́ arẹwà obìnrin. Bẹ́ẹ̀ ni Ashley jẹ́ olùṣirò owó, tí ó sì ń ṣiṣẹ́ tó jẹ́ pé ó jọ mọ́ àmójútó àwọn ọmọ tí wọn ò ní ìyá, tí wọn ò ní bàbá, lábẹ́ àkóso Ashley Adégòkè Foundation. A gbà ládùúrà kí orí jẹ́ kí àwọn olórí kí wọ́n pẹ́ fún bàbá, kí wọ́n finú ṣoyún, kí wọ́n fi ẹ̀yìn gbọ́mọ pọ̀n, kí ẹṣin ọba náà kó jókòó pẹ́. Bó ti wọ ọba ni ó ṣe, ẹnìkan ó pé bóun là á ṣe é ṣe, ntọ́ bá wù ọba ni ó ṣe, àṣẹ lọ́ba pa, ọba ti pàṣẹ ìfẹ́ ilé yìí, òsín tí àríṣe sí àdúrà ni a máa gbà pé kọ́lọ́run jẹ́ kí gbogbo wọn rí ìdùnnú ńbẹ̀. Yorùbá Report náà ni ẹ̀lẹ́ o, akí ọba wa, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, Ọ̀jájá ọba fìdí ọ̀tẹ̀ jálẹ̀. Akí gbogbo ọmọ ìlú Ilé-Ifẹ̀, ẹ̀lẹ́ o, oníbàwí tọ́ba pẹ̀ awowó ńlá wo ń tọ̀ lẹ́nu, ẹ̀lẹ́ o.